This is CrossBlog TV. Don't forget to subscribe, like and share. Mufti Ìwó tún ti jáde báyìí lórí awuyewuye tó ń lọ, lórí ìjà tó ń lọ láàrin Ọọ̀ni of Ifẹ̀ àti Aláàfin, pé ta ni olórí ọba ní gbogbo ilẹ̀ Yorùbá. Mufti Ìwó tún ti ṣe bẹ́ẹ̀ o. Wọ́n ní Olúwo ni olórí àwọn mùsùlùmí, pé Ọọ̀ni of Ifẹ̀ kì í ṣe olórí mùsùlùmí, Aláàfin kì í ṣe olórí mùsùlùmí, nítorí pé àwọn méjèèjì ẹlẹ́bọ ni. Eléyìí tún ti gbẹnu tán. Ẹ jọ̀ọ́, ẹ jókòó, kẹ́ gbé pọ̀pọ̀ ní kẹtráì, kẹ́ jẹ́ ká jọ listen sí Mufti Ìwó.
Òun náà ní question wípé ta ló lórí Yorùbá gan? Gẹ́gẹ́ bí ìwọ tó jẹ́ mùsùlùmí, ta ni olórí Yorùbá? Ìwọ mùsùlùmí ni ọ́, ìdáhùn wo ló yẹ kí ìwọ tó jẹ́ mùsùlùmí kó dáhùn, àbí kí ló yẹ kó believe ipe ta ni olórí mi? Gẹ́gẹ́ bí èmi tí mo jẹ́ Yorùbá Muslim, ṣé Ọ̀ọ̀ni lolórí mi? Yorùbá Muslim sí ni mí, mùsùlùmí ni mí, Yorùbá ni mí. Ṣé Ọ̀ọ̀ni ni olórí mi àbí ọba Aláàfin lọ́yọ̀ọ́? Nítorí ọ̀rọ̀ kan tí wọ́n ń jára rẹ̀, mo wá fi ẹlẹ́kẹta kó, àbí Olúwo tó declare, ọba tó declare Islam. Nítorí tí mo fi fi Olúwo ṣe ẹlẹ́ẹ̀kẹta, ń ṣàlàyé o, mo máa ṣàlàyé o. Èyí yẹn wá, ọba tó jó lórí Yorùbá tàbá ní rojọ́ jù, Oòduà tó jẹ́ bàbá wa, òun ní bàbá wa, òun lọ balẹ̀ lórí. Nínú àdámọ́ Yorùbá, àwọn ọmọ rẹ̀ ní ó máa jẹ́ olórí lé a lórí. So tí Aláàfin bá ń claim wípé òun ló lórí gbogbo ọba Yorùbá, tó bá jọba Yorùbá o, tó sì jẹ́ ọmọ, tó bá jẹ́ ọmọ Oòduà, òdodo ni o. Òun náà lọ́ba tó ṣẹ́kù tó jẹ́ ọmọ bíbí Oòduà. Torí èyí tó hàn jù nóòtà, Ọọ̀ni ò kì í sọmọ Oòduà o, Ọọ̀ni ò kì í sọmọ Oòduà o. Wọ́n bá àwọn Ọọ̀ni, àwọn àrán wọn Oòduà gan bá wọn nífẹ̀ẹ́ ni, nítorí pé gbogbo àwọn ọmọ tọ́jọ́ mọ Oòduà báyà bíi méje bí wọ́n ṣe máa ń wí, wọ́n kúrò ní Ifẹ̀, wọ́n láwọn ń lọ rèé gbìjà bàbá àwọn, ló jẹ́ kí oyè ipò tí Ọọ̀ni wà ń, ló jẹ́ kí oyè yẹn wà ńlẹ̀. So Aláàfin òun lọmọ gangan ojúlówó tó jẹ́ ọmọ bíbí Oòduà. Oòduà, Ọọ̀ni èyí ṣe ara Oòduà, abọ́ rẹ̀ ni wọ́n, olóòṣà ni wọ́n. Ṣé ibi tí wọ́n ń rólé òun, nítorí pé wọ́n ti wọ́n ń rólé rẹ̀, wọ́n ti jẹ́ olórí Yorùbá n tó bí rèé o. Ọọ̀ni kìí ṣe pé mò ń sọ̀rọ̀ pé kẹ́ ẹ má respect ẹ o, a respect wọn gẹ́gẹ́ bí ipò tí wọ́n wà, ṣùgbọ́n àgbà wọn gbọ́, àtẹ̀lé wọn, wọ́n èyí sì ṣe olórí àwa níbàámu irú ẹ̀sìn tí wọ́n ń ṣe. Èèwọ̀ ni fún mùsùlùmí kó pè wọ́n lólórí òun, tọ́rẹ́lẹ́bọ ni wọ́n, mùsùlùmí lèmi. Ṣé nípa bẹ́ẹ̀ kápá bẹ́ẹ̀ sọ pé olórí Yorùbá gágágágágá, Aláàfin ló yẹ kó jẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n olórí tí òṣèlú gbé, táwọn olóṣèlú fà lẹ̀, tí wọ́n gbé, tí wọ́n fi agbára òṣèlú tí tó fi á ń jó lórí ilé àwa Yorùbá lórí, òun ni Ọọ̀ni. Ṣùgbọ́n tá a bá fẹ́ tútàn wò, tá a bá fẹ́ sọ̀tàn, Aláàfin ló lórí àwa Yorùbá, òun ló lórí ọba, òun lájọ tán. Báwo wá ní méjèèjì ṣe yàtọ̀? Kí ni yàtọ̀ tí ń bẹ láàrin méjèèjì níbàámu sí? Torí mùsùlùmí gbọ́dọ̀ dúró tóòtọ́, ó sì gbọ́dọ̀ mọ̀ òótọ́. Olórí gẹ́gẹ́ bí èmi tí mo fẹ́ sọ̀rọ̀ bí mùsùlùmí gidi, torí ẹ̀ sì pé Ọọ̀ni olórí àwọn ọba tó bá ń àti ẹni tó bá gbà pé ìwọ ló lórí àwọn bàbá Ọọ̀ni, òun ló lórí àwọn tó bá ń tẹ̀lé tẹ́jọ́ ń ṣẹbọ pọ̀. Ẹbọ tí Ọọ̀ni ń ṣeun kì í so lórí tàwa. Olórí Yorùbá tí Aláàfin ọba ṣẹbọ, olórí Yorùbá ni ọ lóòótọ́. Ṣùgbọ́n ta lólórí mùsùlùmí? Ìmáàmù kọ́ lólórí mùsùlùmí. Ká má máa sọ̀rọ̀ bí ará oko. Ibi ẹ bá ti gbé Islamic system kalẹ̀, ìmáàmù olórí mùsùlùmí ní ọ̀yàn máa kírun fún wọn.
Bẹ́ẹ̀ náà ni olórí mùsùlùmí ó ṣe yan àlùkọ́ọ́dí máa dájọ́ sẹ̀ríà. Olórí mùsùlùmí oní ọ̀yàn olórí security, amirul jaish. Olórí mùsùlùmí ní ọ̀yàn alimufti. Olórí mùsùlùmí táwa lólórí mùsùlùmí iná lọ bá mùsùlùmí bí wọ́n ṣe ń jẹ́ bọ̀ káàkiri àgbáyé. Ó wá lè wá ní amirul mùsùlùmí kó má jọba o, òun lọ dáa jù. Wọ́n máa yẹn tó bá dáa, ẹni tó bá ti dáa ni wọ́n máa yẹn dìlé. Ṣùgbọ́n ká pé wọ́n bá wá sọ pé àwọn ò yàn báwọn, ọba làwọn máa yàn, tó sì jẹ́ pé ọba yẹn wọ́n fi tì sí pé ọba Ìsìláàmù ni. Ọba náà dáa. Ọba ní ọwọ́ àyàn imam nínú Islam tí a tá ń ṣe káàkiri lágbàáyé, kò síbi ẹ̀ka tó ti change. Ọba ọ̀yàn imam lọ́ba mùsùlùmí ni o. Ọba ọ̀yàn imam, ọba ọ̀yàn àlùkọ́dí, ọba ọ̀yàn oyè tó pọ̀ tọ́jú oyè Islam. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé president ní democracy, òun ni ọ̀yàn minister of defence, minister of economy, minister of health, minister of education kankan, tí president wà jẹ́ lórí gbogbo wọn. Bẹ́ẹ̀ náà ni ọba asultan, ó sì lè jẹ́ alikhalifa, ó lè jẹ́ amirul muslimin, ó lè jẹ́ amir bí emir. Òun náà wà ní àwọn oyè mínísítà àti ẹ̀ náà. Náà mínísítà rẹ̀, òun náà ni almufti, rahisul ulama, alqadi, àwọn oyè tó pọ̀ báwọn. Ìmáàmù kan ní máa yan. League of Imam and Alpha kò ní agbára kankan nínú ọpọlọ àti inú àgbọ́yé ẹ̀sìn àti inú doctrine ẹ̀sìn àti inú pé èèyàn lajú. Kò ní agbára kankan láti yan mufti. It's like kéèyàn sọ pé commissioner yan minister. Ìmáàmù gan kò tó mufti, ìmáàmù gangan fúnra rẹ̀ kò tó mufti. Àwọn ulama wọ́n kó wọn jọ, mufti ní àmà gbé ọ̀rọ̀ wọn jáde. Ọ̀gá ni mufti jẹ́ fún àwọn ulama. Bí ìgbà pé ẹ̀ka ń da nǹkan bí ìgbà tí ọmọ nǹkan tẹ́fẹ́ máa sọ á lẹ́nu nípa bẹ́ẹ̀, àwọn òtí ẹ̀ ní sọ́ra lẹ́nu. Bẹ́ẹ̀ bá ti wọ ọgbó wà ní wọgbó tẹ̀lé làfi ń kélé àwọn eré yẹn. Now, ibi tá a ti fẹ́ ṣàlàyé pé èso bẹ̀yẹn, ibi tá a ti ṣàlàyé pé ta ló lórí wa, olórí àwa mùsùlùmí, ọba tó bá jáde tó pera rẹ̀ lọ́ba mùsùlùmí nílẹ̀ káàró òjìrè lónìí, àbòsí ni ká sọ pé kìí sọ lórí wa. Ṣé ọba ni wọ́n ní? Ọba Olúwo ó nítàn wípé òun làkọ́kọ́ ọba mùsùlùmí nílẹ̀ káàró òjìrè. Òun là kódà ó ti ń jí ọba mùsùlùmí kí wọ́n tó bẹ̀rẹ̀ sí jí ọba mùsùlùmí nílọrin. Ìwó láti 16 nǹkan kan ní ti ń jẹ ọba mùsùlùmí, ó di ọba 13 tí wọ́n máa jẹ́ ọba mùsùlùmí, ọba mùsùlùmí, ọba mùsùlùmí. Lájọ wọn ti gba Islam, ọba wọn ọba mùsùlùmí ni. Láti ọ̀nà láti ń lo àlìkọ́ọ́dí, ilé àlìkọ́ọ́dí, ilé àlìkọ́ọ́dí ni adájọ́ sẹ̀ríà, ọba ní máa ń yàn án. Àlìkàálí ni wọ́n pè ní àlìkàálí, wọ́n bẹ́ẹ̀ dì sí odidi ó kọ ilé kan nù. Níwò ló ti máa gbọ́ ilé àfà, ilé ìmáàmù, ìwò ló ti máa gbọ́, torí pé structure wọn structure Islam ni. Wọ́n kà pé Olúwo ní emir ní ìyún amir, wọ́n kà pé bẹ́ẹ̀ ni Olúwo yóò wé láwà níní. Wọ́n bá ti jẹ Olúwo ráì láwà ní wọ́n gbọ́dọ̀ rí lórí ẹ̀. Nínú ìtàn tiwa, òun náà ni pé ọba Alámúyẹ kò sí olóyè rẹ̀ tó gbọ́dọ̀ wá ṣe mítìn láàfin tí ò ní wé láwà ní. Tó bá ti wá mú láwà ní wá láti ilé, ẹgbẹ́ ògiri kan bẹ tó pọ́n fi àwọn láwà ní oríṣiríṣi kọ́ lọ mú láwà níbẹ̀. Láì jẹ́ bẹ́ẹ̀, òní jókòó ṣe mítìn gẹ́gẹ́ bí olóyè. And then nínú ìtàn wa, àwa nìkan lánìtàn wípé ìmáàmù àkọ́kọ́ àti ẹni tó kí dí àkọ́kọ́ táyàn kírun lẹ́yìn ẹ̀, ọba ni. Ọba gangan fúnra rẹ̀ lọ́kọ́ sí ìmáàmù ní Central Mosque yẹn gangan. Ojúbọ sí ní Central Mosque, ojúbọ tó ti ń sòsà, òsà tán kó wá láti fẹ̀ bẹ̀tọ̀ ọba lọ́pa ogbó, ọba fúnra rẹ̀ lọ́pa ogbó òsà yẹn rẹ́. Ọwọ́ ni wọ́n lọ kọ́ mọ́sálásí síbẹ̀, wọ́n fi ń pè ní mọ́sálásí ọba. So àwa nìkan láfẹ́ jẹ́ ìtẹ́ máa ń pè mọ́sálásí Central Mosque ìlú tó ń pè ní mọ́sálásí kí ni o, ọba, torí ọba relate mọ́ mosque. Orí ilẹ̀ ààfin ni ibi tí wọ́n kọ́ mọ́sálásí sí. Nígbà títì dé ni wọ́n ló pín sí méjì. Ìmáàmù àkọ́kọ́ náà tàn ní mọ́sálásí àti ní yídì, ọba náà ni. So nípa bẹ́ẹ̀, tí wọ́n bá ń sọ wípé olórí àwa mùsùlùmí nílẹ̀ káàró òjíire, Olúwo, ó jáde, ó sì tàkẹ́bọ. Ó jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run ọ̀sẹ̀ pé làkúndé inú kó ẹ̀yẹ lẹ́bọ ẹ lọ mú ọba yín ọ̀ nínú.
Wálíyàdé mùsùlùmí láwa, ọba tàwa ní ọba tó bá jáde pé mùsùlùmí lòun. Kìí ṣe pé mo jẹ́ ọmọ Ìwó rárá o. Wàláhì láàrín tó bá ṣe wípé kò ta gbòòrà lẹ́nìkan ti jáde, àbíjẹ́ òwò oko kan nínú oko òwò lọ́ba kan ti jáde pé mùsùlùmí lòun, ọba mi ni. Kódà di ìsìn náà, Olúwo lè jẹ́ orí ni gbogbo ọba pátápátá nílùúkìlù tí ọba ti ṣẹbọ tó sì pera rẹ̀ ní ọba mùsùlùmí tó sì lóun ọ̀sí ẹbọ, àtẹríba fún un. Tá bá ti délu ẹ̀ tó bá fẹ́ á wà lábẹ́ rẹ̀ ni. Mo sọ pé àwọn ọ̀bẹ náà kẹjà sí pé ẹ sì jẹ́ mufti. Àwọn èèyàn ń sọ̀rọ̀, àwọn èèyàn ń sọ̀rọ̀, wọ́n ń tara gan. Ẹ má tara, ebi ọba tí ilé ebi mufti tí ilé kéwú yàn ni àbá àfa yàn, ebi kọmíṣánná, mínísítà tí kọmíṣánná yàn. Ẹ jẹ́ wọ́n máa bá tàn lọ, bọ́ bá dánú tàn, bọ́ bá ṣe gbọ́ nù tàn. Èmi ọba Olúwo lọ́yẹ̀, èmi ní mufti. Ọba Olúwo tó máa ń yan ìmáàmù, ìmáàmù àtàfà lè kí wá lọ yẹn nìkan ní mufti. Ṣé yàtọ̀ sí láàrin àwọn méjèèjì? Ní mẹ́dánù gan, ní fèdè gangan, yàtọ̀ tó wà ń bẹ̀. Àdẹ̀já ṣe nítorí tá a fi encourage ara tá a fi gba mufti, àfẹ́ discourage ọba tó jẹ́ pé ó strange. Irú ọba bẹ́ẹ̀ sí kí ni ó yàtọ̀. Káàfẹ́ kọ́ àgbá nígbà pé àwa náà fẹ́ kí nǹkan tó yóò dìde ó dìde ní sáàyàn ọba míì ni. Ìdílé tí jọba nínú àwọn ọba tí wọ́n máa jẹ naturally nílẹ̀ káàró òjìrè, ìkan sì yarí ń bẹ̀ láti bí 400 ọdún, ó dẹ̀ kọ́ mọ́sálásí, ó dẹ̀ kéwú, ó dẹ̀ lọ jẹ lèmọ́mù. Amirul Mu'minin nínú gbogbo mùsùlùmí tí ẹ̀mí ẹ bá da tó mọ tó ń ṣe, tí làákàyè rẹ bá pé, tí ọ̀sẹ̀ gan ń bẹ̀, ibikíbi tó bá rí kò ti dìde. Ebi Sokoto ní Usman Bonu Fodio wà tí gbogbo ilẹ̀ Haúsá ti wà lábẹ́ rẹ̀, tí wọ́n sì ń gbà fún dìísìn ní ìgbà fọ́ àjọpín ní ọ̀rọ̀ mọ̀nàfìkì ni tàbí aláìgbàgbọ́yé. Gbogbo wa lẹ́ẹ̀ká gbà fún Olúwo, kì í ṣe pé tó kọ́ yàn àmúfitì, kó tó yàn àmúfitì láti dúró tì í. Kódà ìgbà tó tún yàn àmúfitì àtúnláàfẹ́ àfa wa ló ní àgbà láfi gbà pé tó bá yẹn lòmíì tí ọba wa ṣe tó yẹ kó ṣe, ẹ gbọ́dọ̀ béèbù ńgbà náà o, dandan lọ gbà á sì gbọ́ sáfà wa lẹ́nu. Pẹpẹ fẹ̀gàn rẹ lẹ̀, báàbá fẹ̀gàn lẹ̀, ó ní ọ̀gbà ìta àṣẹ ṣé káwa wá gba tiẹ̀ ni. Ó dúró níbi tí olóò dúró sí oní sanfi lọ̀ wá ní ó fẹ́ pé tí wọ́n náà bá ti ṣe nǹkan tó ọba ti fi lọ̀ wá káwa náà má dà sí i.